Tabaraka. Títóbi fọlọ́run ọba àti ìbùkún. Subhana khalikina. Mímọ́ mímọ́ rẹ ọba tó dá wa. Ọlọ́run ní ẹ jáde ẹ lọ́wọ́ yẹ sáwọ̀ sán ọmọ. Ó tún ní ẹ jáde ẹ lọ́wọ́ sánmọ̀ lẹ́ẹ̀kejì. Ǹjẹ́ ẹ rí àìgún régé kan lára iṣẹ́ àṣẹ̀dá? Ọba Ọlọ́run tí mo mọ̀ kì máa í ṣàṣìṣe. Ọba aláwọ̀ tí mo mọ̀ kì í ṣe bí rárá rárá.
T-Rain on the mix.
Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ó pàṣẹ fáwa tó ṣẹ̀dá wípé ká má ṣàìdá àlàfọwọ́fà bá pọ̀ òfènìyàn sọlọ́run dá.
Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá.
Ara lọ́lọ́run fi ń dá lè ti fọ́tù yánkẹ́
Ó pàṣẹ fáwa tó ṣẹ̀dá. Wípé ká má ṣàìdá àlàfọwọ́fà bá ń pọ̀ ènìyàn tọ́lọ́run dá.
Ọlọ́run kì í ṣe bí yàrá lọ́lọ́run fi ń dá. Ọlọ́run kì í ṣe bí yàrá lọ́lọ́run fi ń dá. Ó pàṣẹ fáwa tó ṣẹ̀dá wípé ká má ṣàìdá. Lọ́fọ̀ọ́fà bá pọ̀ fènìyàn tọ́lọ́run dá.
Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ó pàṣẹ fáwa tó ṣẹ̀dá. Wípé ká má ṣàìdá làfọwọ́fà bá ń pọ̀ ènìyàn tọ́lọ́run dá.
Ọlọ́run kì í ṣe bí àrà lọ́lọ́run fi ń dá. Ọlọ́run kì í ṣe bí àrà lọ́lọ́run fi ń dá. Ó pàṣẹ fáwa tó ṣẹ̀dá wípé ká má ṣàìdá làfọwọ́fà bá ń pọ̀ fènìyàn tọ́lọ́run dá.
Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ó pàṣẹ fáwa tó ṣẹ̀dá. Wípé ká má ṣàìdá làfọwọ́fà bá ń pọ̀ ènìyàn tọ́lọ́run dá.
Lẹ́tífà mo tún ti dé ìyá ń kéwù tó ń wí. Lẹ́tífà mo tún ti dé ìyá ń kéwù tó ń wí. Alátọ̀kẹ́ mo tún dé ìyá ń kéwù tó ń sọ. Mo dé tìjótìjó, mo dé torintorin. Tànà kọjá èyí ọ̀tún
Àlá tí ẹjọ́ la bá fara pẹ́ ra wọn tọ́sọ̀nà lọ́la fi ṣe má sọ pé àlàbọ̀ o. Aládìpá ìrìn àjò tí wọn bá fẹ́ rìn fẹ́ yíwọ́ ẹni fẹ́ fagídí lọ tí ọmọ ẹ̀ wá ń ké ọmọ tí kì í ké tẹ́lẹ̀ tó bá fẹ́ lọ travel tó dijọ́ mìíràn ọ̀rẹ́ wa iṣẹ́ lọ́lọ́run fi ń ṣe Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá àfọwọ́fà ló pọ̀ fún ẹ̀dá tọ́lọ́run dá.
Ọlọ́run kì í ṣe bí
Ọlọ́run kì í ṣe bí o.
Ọlọ́run kì í ṣe bí
Ara lọ́lọ́run fi ń dá o.
Fáwa tó ṣẹ̀dá.
Wípé ká má ṣàìdá láyé àfẹnìyàn tọ́lọ́run dá.
Ẹ jẹ́ ká wòye sí ètò aláboyún láyé. Nínú research mi, ajá mi sùúrà mọ̀kẹ́. Ìrònú wa níbẹ̀ nínú tó fàyọnu. Ìrònú bá pọ̀ jù faláboyún láyé ló ń fa kẹ́jẹ́ ó máa ya oníríkú òjijì o. Mo wá tẹ̀síwájú nínú ìwádìí mi pé kí ló ń fàrònú faláboyún láyé. Gbogbo ẹ̀kọ́ níṣẹ́ ayé ẹ̀jẹ̀ aláròjinlẹ̀ o. Ṣẹ́rẹ́ yìí ọkùnrin tẹ̀ ń fóbìnrin lóyún. Àìtó bàbá ọmọ ṣe tó ló ń palàkàrà o. Orí kóbìnrin lóyún ó bá pa á tì sílé. Èyí ò dára tó ṣe bí wọ́n ló fún lóyún. Àsìkò oyún gangan lobìnrin lílọ́kọ gidi. Má pa á tì rárá o, kò bẹ̀rù Ọlọ́run ni. Àti pé wo obìnrin tọ́lọ́nkọrú èyí mọ́. Má wulẹ̀ ronú rárá tóyún inú ẹ̀ ní oró. Bí ìrònú bá pọ̀ jù hypertension á dé. Ìrònú ó dá nǹkan àdúrà ní kó má ṣe. Kọ́ ló ń sọ ẹ láyọ̀ dákun má ronú mọ́. Ìrònú ti síbi kan kó lè ṣe yá àwọn ọmọ ẹ.
Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ó pàṣẹ fáwa tó ṣẹ̀dá. Wípé ká má ṣàìdá làfọwọ́fà bá ń pọ̀ fènìyàn tọ́lọ́run dá.
Ìròrí tẹ̀síwájú nípa ọ̀rọ̀ aláboyún. Mo ṣàkíyèsí ẹ̀kọ́ wọ́pọ̀ láàrin àkọ́bí. Ọmọ ìkejì kẹta lèyí tí máa ń wáyé. Ohun tó máa ń gbọ̀kan aláboyún ni pé ọmọ àkọ́kọ́ tí mo bí wọ́n ṣe kó mọ fún mi ni. Àwọn òbí méjèèjì àwọn ni wọ́n pa súná. Èyí tí mo fẹ́ bí ó yẹ kó lè lárinrin. Màá fi lẹ́kàn tí mi máa fọ̀nà rókà tó bá dé. Aṣọ oníyebíye ni màá wọ̀ lọ́jọ́ yẹn. Ẹrù tí wọ́n fi sọ́mọ kò ní jẹ́ ẹ̀ṣá rárá. Àwọn ọ̀ríjìnà ní ìtayé àrítọ́bẹ̀jù. Lágbájá kúrarú ẹ̀ mo ṣe bí ọ̀rẹ́ mi ni. Tàmẹ̀dúrárú ẹ̀ alábàgbé mi ni. Ohun tọ́rẹ́ mi lè ṣe máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó gbàgbé pé ṣọ́ ọwọ́ rẹ̀ kò tó tọrẹ. Ó wá ń forí wórí oko yẹn sọ́kàn gidi gan. Ó gbàgbé pé wọ́n fi tọ́mọ tàbí pa lọ́jọ́ òṣùnà. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú àlùbáríkà ọmọ. Ẹ sọ fáwọn aláboyún pé mi ò ní duplicate. Tó bá ti bọ́ ó bọ́ ni kò sọ sẹ́nìkan lè ṣe. Fún mọ́sẹ̀ bí ìlà ẹ̀ ń sára o. Wọn ò ní fọ̀bẹ́ gbẹ̀bí gbogbo aláboyún wa. Agbóhùn yẹ pẹ̀lú tọmọlọ́lá Muhammad.
Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ó pàṣẹ fáwa
Fáwa tó ṣẹ̀dá wípé ká má ṣàìdá.
Làfọwọ́fà bá ń
Bá ń pọ̀ fènìyàn tọ́lọ́run dá.
Ìkánjú jẹ́ kan níbẹ̀ fúnniwà ń wára kó tún wá lọ́kànjú wa àrùn tó burú ló jẹ́ tí ìkánjú tó kánjú wa tọkọtaya mà ní wọ́n ìkánjú lọ́kọ ìyàwó ọ̀kánjú wa láyà ẹ̀yìn ara mi ìkánjú bá fọkànjú wa lóyún ìgbà tó fi bímọ ojú kòkòrò náà bí ẹ̀dá tó lójú kòkòrò nígbà má dààmú wọn ọjọ́ tó bá ń rí jẹ kò ní sọ fẹ́ni kankan tó bá di kó sáfẹ́rẹ́ ẹ̀wọ̀rọ̀ tí ó máa sọ yóò máa níṣẹ́ ayé ní kì í máa ṣojú lásán ṣọ́gbàgbé kan lọ́hùn sọ nínú Kùránì tó ní ìyànsórúkún bọ́ọ̀hù falagaliba lakum wa yakhazulukum faman zalladhi yansurukum min ba'dihi wa 'alallahi falyatawakkalil mu'minuna. Àgbẹ́kẹ̀lé Ọlọ́run nígbà tí ó bá sí àti nígbà tó bá wà àgbàfọ́ Ọlọ́run ló tọ́.
Ọlọ́run kì í ṣe bí ara
Ọlọ́run ò ṣe bí fẹ́mi torí kì í ṣe bí ara ló fi ń dá o wípé ká má ṣàìdá láyé tá a wá o.
lọ́lọ́run fi ń dá. Ènìyàn tọ́lọ́run dá.
Màkọ̀màkọ̀ lórí ṣe mí wúmu nà sírù lẹ̀ ti fà á. Balọ́lọ́hún kì í ṣe bí ọmọ èèyàn ló ń ṣera wọn. Àwọn Yorùbá wọn sọ̀rọ̀ wọn tún pòwe sí i. Àgbà tó lójó tí ó sá ara ikú.
Ẹ jẹ́ àwòye sí i. Ẹni tí wọ́n ń gbà yẹn òun náà fẹ́ gbàyàn ni. Gbogbo sogúndogójì kò sótìtọ́ nínú wọn. Ohun tọ́lọ́hun ní ọ̀dà a ò lè rọ́gbọ́n dá sí i. Ká má pẹ̀ nìkan lẹ́kún torí a fẹ́ ṣoríire. Òun tá a bá ṣiṣẹ́ fún òun ló máa pẹ́ lọ́wọ́. Ẹnìkan ló gbà pé wọ́n fẹ́ dà lọ́la. Kó send 10,000 kó fi gba 100,000. Kò ṣe méní ṣe méjì ọ̀nà bank ló mú pọ̀. Ó lọ send owó yẹn ló bá retí títí. Gbowó fẹ́ẹ́ dé o, àṣọ tí kò sọ́wọ́. Ọwọ́ 419 àwọn tó máa ń gbájú. Láláì ṣẹ́gi lọ́gbẹ́, láláì tó gbúrọ̀ lọ́fà. Débìgì ọ̀pẹ ó lanu, ṣé ọ̀fẹ́ lẹ́mú yọ? Ìgbà tó rí pọ́ngbà òun ló bá fi gbé bẹnu. Bọ́lọ̀ ń ṣe bí fóun ẹ̀gbọ́n ṣe bẹ́ẹ̀ lórí. Àbáfọwọ́fà ẹni ọmọdàmọ̀ ń kanjú. Kọ́lá tẹ̀lẹ́wọ̀ ẹni wọn ni kì í tán ní jẹ. Àbáfọwọ́fà lọ́nà kọ̀nà òfò níjọ́ tí wá.
Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run fi ń dá. Ọlọ́run kì í ṣe bí ara lọ́lọ́run
Ara ló fi ń dá o fáwa tó ṣẹ̀dá wípé ká má ṣàìdá o.
Àfọwọ́fà bá ń pọ̀ fènìyàn tọ́lọ́run dá.
Ṣàìtọ́ni ẹnìyàn kan tó jẹ́rú alágídí o. Ìgbà tọ́lọ́hún bínú sí ilé ṣùgbọ́n bí tọrọ kọlọ́hún fóun láyè lórí ẹrú kan láyé ẹni tí ò bá nífura kóun má ṣì wọ́n lọ́nà. Ẹni bá fẹ́ sùn láyè lè ṣùn fún lẹ́rú ẹni ò sí lọ́hùn látòwúrọ̀ títí tílẹ̀ fi ń ṣú. Èṣù ni wọ́n fún láyè kò lè wọnú àgọ́ ara tó bá wọnà tàyí gbọ́kọ̀ o àfọwọ́fà ló jẹ́ ṣèbọn lọ́hùn ò ṣe bí ọ̀rọ̀ ànábì wá sáyé kò lè fún wa ní kìlọ̀ òkú sọ ọkọ̀ wa.
Ọlọ́run kì í ṣe bí
Ara lọ́lọ́hùn fi ń dá.
Ọlọ́run kì í ṣe bí
Alára lọ́lọ́hùn fi ń dá. Ó pàṣẹ fáwa tó ṣẹ̀dá o wípé ká má ṣàìdá làfọwọ́fà bá ń pọ̀ fènìyàn tọ́lọ́hùn dá o.
Àsàlámù alékùn ìyá ń kéwù mo dé èmi pẹ̀lú nọ̀síyà orin gẹ́gẹ́ bí ìṣe mi àti gbé tànàdànù tuntun lágbédé ẹ ti mọ wípé àròyé níṣẹ́ ìbáka ooo. Ìgbé kíké ní tẹyẹ lóko ẹ̀yin jọmọ́ mi kákọrin kó sì nítumọ̀ wá lọ́lọ́run fi rán ó kọjá òye ẹ̀dá iṣẹ́ Ọlọ́run ni.
Sánmọ̀ méje ilẹ̀ méje ṣebí nínú ikán làwa pẹ̀lú àlìjọ̀nù tí ń ṣayé wa àwọn kan tún wà nísàlẹ̀ tó ń ṣayé wọn látòrí àwọn àkọ́kọ́ títí dé keje àwọn ò lè wá darapọ̀ mọ́ wa àfi bọ́lọ́hún fẹ́. Sánmọ̀ dúró kò sí pílà tó gbé sánmọ̀ ro bàbá fèrò sí bó bá ṣe yẹ ọ̀pọ̀lọ́ ayé tó kọjá òye ẹ̀dá iṣẹ́ Ọlọ́run ni.
Mo gbé títóbi fún Aláwo ọba tó ní wá, ọba ọgbọ́n, ọba ìmọ̀, ọba tó lóye. Kúlíjà lálẹ́ wálé kìrámì, ọba tó mọ ohun tán, tó mọ ohun tó kàn fún ẹ̀dá àwa láìmọ̀ kan. Bẹ́ẹ̀dá bá ń tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run gbàdúrà rẹ̀ síbòmí fún. Ìwọ lè máa bẹ lọ fún mọ́tò tàbí ilé gbígbé. Kọlọ́hún ọba tó mọ̀ tán mọ̀ pé palára ni. Ó wá lè máa mú àdúrà yẹn kó lọ ní ara. Àdúrà yẹn lè máa gbà síbi ẹ̀mí gígùn ẹ̀.
Ó kọjá òye ẹ̀dá iṣẹ́ Ọlọ́run ni.
Àwọn oore kan sì tún wà tó fojú jọ bí ẹ̀wòye sẹ́ni tán dá dúró ní ibi iṣẹ́ ó banújẹ́ pọ́lọ́ ṣe bí fóun kí lòun máa jẹ́. Ó dẹni tó rìn káàkiri láti wá ìṣẹ̀ṣe níbi tó ti ń rìn kiri ó pàdé ọ̀rẹ́ ẹ̀ kan èyí tó ti ṣoore fún rí lọ́jọ́ tó ti pẹ́ ìyẹn dá lọ́lá ó dá lókòwò ló bá ṣoríire. Ṣọwọ́ rí pé ire lọ́lọ́run ṣe fún ẹ tó jọ bí ẹni tó ń bẹ alákùn pé kóun rọ́mọ bí tó sì jẹ́ ẹni tó gbàdúrà pé kóun pẹ́ láyé. Lọ́hùn sì mọ̀ wípé tó bá bímọ ní àkókò yẹn ó lè mú ìpalára wá ló bá sún síwájú sákòókò tó mọ̀rọ̀ Ọlọ́run kó lè gbáyé pẹ́ ọmọ tí ó gbẹ̀mí ìyá ẹ̀ má jẹ́ ń bá wọn bí.
Ó kọjá òye ẹ̀dá iṣẹ́ Ọlọ́run ni.
Kátọ̀ tó wá ní kó dẹ̀ jẹ́ iṣẹ́ Ọlọ́run ni kẹjẹ gan tó lè yí padà tẹ̀ràn bá ń ṣí nínú oyún ìyá ọmọ tápá fi yọ tójú ti mú pẹ̀lú ẹnu tí gbogbo ara pé tọmọ gan fi sẹ̀mí rẹ̀ nínú ìyá ọmọ òkú orun òde mú kò tún mọ́ tútù gan ohun tí ìyá bá ń jẹ ṣá ló ń jẹ ọmọ àsìkò tó ọmọ tún wáyé ọmú ló tún mú ṣẹ́rí pé ọ̀rọ̀ Ọlọ́run ni ó jọgbọ́n wa lọ ó kọjá òye ẹ̀dá iṣẹ́ Ọlọ́run ni.
Ìgbà míì a ó máa fẹ́ nǹkan lọ́dọ̀ Ọlọ́run mi tó sì jẹ́ pàbùrú ló ń bẹ ní ibẹ̀ fún wa. Ẹ̀wẹ̀ ni tó ń wá admission lọ́jọ́ tó ti pẹ́
tó bá kú. Yàtọ̀ sẹ́ni tó pààyàn lọ́nà tí ó tọ́. Ọlọ́run mi ń gbẹ̀mí èèyàn fòdì tó dára. Ó fi kú bàṣírí èèyàn bẹ́ẹ̀ ló ṣe rí. Bọ́lẹ̀ pẹ́ kó lè yí padà ó dẹni iná. Ohun tó lọ́hùn gbà lérò tó fi pa ìkókó. Ó kọjá òye ẹ̀dá, iṣẹ́ Ọlọ́run ni.
Ẹ̀yin ọmọ ẹ̀dá àdámọ̀, ibi kọ́ ni kú. Èyí tó já burú bẹ́ẹ̀ ká má ṣiṣẹ́ eré. Béèyàn kú lọ́mọ 20 ọdún tó bá ṣiṣẹ́ eré, ó wù ló jẹ́ni tó lẹ́gbẹ̀rún dọ́dún kan lọ. Tí ò ṣiṣẹ́ ire sílẹ̀, ó kágbá kò ní. Tí ò ṣiṣẹ́ ire sílẹ̀, ó kàgbá kò. Ikú tẹ̀rí yẹn kì í ṣàbúrú fẹ́ ní ṣiṣẹ́ eré. Àdéhùn tábọ́ lọ́hùn ṣe ní nígbà tó dá wa pé àwọn padà bọ̀ lọ́dọ̀ ẹ̀ tó bá pẹ́ bóyá. Àwọn ọ̀jọ̀gbọ́n ní ọ̀hún dùn fẹ́ ní bá ṣe rere. Ibi tó bá ti dára, ẹ̀dá kì í fẹ́ lọ.
Ó kọjá òye ẹ̀dá, iṣẹ́ Ọlọ́run ni.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́. Ìlàyé máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́. Ohun ọ̀tá mi bá ṣe tì ní rẹ́ kí n ṣe. Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára. Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò máa ní jẹ́ ìnira.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́. Ìláyí máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́. Ohun ọ̀tá mi bá ṣe sí ire kí n ṣe. Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára. Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò máa ní jẹ́ ìnira.
Ewu Ọlọ́run máa yọ mí nípò máa jẹ̀ wọ́n lẹ́gbẹ́. Ìlàyé máa yọ mí nípò máa jẹ̀ wọ́n lẹ́gbẹ́. Ohun tá mi bá ṣe tì nírẹ́ kì í ṣe. Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára. Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò mà ní jẹ́ ìnira.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́. Ìláyí máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́. Ohun ọ̀tá mi bá ṣe sí ire kí n ṣe. Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára. Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò máa ní jẹ́ ìnira.
Dànsàkí Ọlọ́run ọba dání wáyé o. Dànsàkí Ọlọ́run ọba dání wáyé. Ọba tó soyún dọ̀mọ nínú aláboyún. Kéré tí ìyá bá ti bímọ ẹ̀ tó bí sáyé. Àwọn ọmọ Ádámọ̀ wọ́n bẹ̀rẹ̀ ogun. Ogun tẹ̀dá bá wà jà láti kékeré. Tó fi wádé ní dàgbà tó fi tójú bọ́. Ó ní láti múra sí àdúrà gidi ni. Torí páwọn kan wà níbì kan tó sì jẹ́ wípé eré bí ó ṣe ní jẹ́ èèyàn ló máa ń sáká. Béèyàn bá ti wá jẹ́ èèyàn tó lè ṣàdúrà. Ọlọ́run wá sí mọ́nítọ̀ ń borí ogun. Ogun ilé ìyá pẹ̀lú bàbá ń bẹ níbẹ̀. Ogun orógún wọn ò wò ìyẹn náà dúró. Gbogbo ọ̀nà kọ́nà yòówù tógun lè gbà wá là. Wáyé lójú dáná la ó mú lè gàlíbù náà.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́. Ìláyí máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́. Ohun ọ̀tá mi bá ṣe sí ire kí n ṣe. Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára. Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò máa ní jẹ́ ìnira.
Tí bàbá ti fẹ́ máa dára fún ẹ̀dá láyé o. Tí bàbá ti fẹ́ máa dára fún ẹ̀dá láyé. Yorùbá máa rántí òwe bíṣu èèyàn bá ń ta. Ṣé máa ló yẹ kẹ́dá ó dáwọ́ ẹ̀bùn láyé? Orí Ọlọ́run ò ṣe fíbọn láyé kò ṣe kó kéré. Tọ́lọ́run bá ṣòro ìyanu kí àlà wáyé àmọ́. Oore rírí oore àìrí àlà ọba ńlá tó ti ṣe nínú ayé mi kó má bàjẹ́ títí láé. Kọ́tà máa bí mi lérè kọ́lọ́n tí mo wí dá o. Pẹ̀lú ẹ̀gàn mọ́ yàrá bí kò padà wá túbà.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́.
Ìlàyé máa yọ mí nípò máa yẹ wọ́n lẹ́gbẹ́.
Ohun ọ̀tá mi
Bá ṣe ti ire kí n ṣe láyé mi.
Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára. Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò máa ní jẹ́ ìnira.
Àlàtọ̀kẹ́ lẹ́tí fàtù ìyá ń kéwú. Màmá làbí náà sì rù àyàkórèdé. Ọba tó ní mímọ́ bẹ̀bẹ̀ jẹ́ ń ráyé gbé. Láàrin ẹgbẹ́ mi ò gbé mi sókè gogoro. Nílé ìyá nílé fàdà jẹ́ ń rọ́wọ́ mú. Wọ̀mí lẹ́wù iyì aṣọ òṣì lọ́rùn mi. Ẹ̀ṣẹ̀ yòówù tó lè dènà gbígbàdúrà. Wá forí ẹ̀ṣẹ̀ mi jì mí yára bí ọba ńlá. Tó bá forí jì mí tààlà kò kẹ́ mi. Torẹ́ni tó bá fi ìkẹrẹ dá lọ́lá. Ajọ́ bí ipò òun nìkan ló mọ̀ ọ́n ṣe. Azawajá ńlá ọba àlàyé lọ́rùn. Yọ̀rọ̀ ayé mi yóò dọ̀tun kìkẹ́ ní táyé ń fẹ́.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọn lẹ́gbẹ́.
Ṣàánú mi Ọlọ́run ọba.
Ìláyí máa yọ mí nípò máa jẹun Ohun ọ̀tá mi bá ṣe sí ire Tèmi lọ́nà tó rọrùn
Ẹ jẹ́ wọn lẹ́gbẹ̀ẹ́. Ire kì í ṣe. Tó rọrùn ní kò ṣe tèmi.
Sílùú Mọ́ká pẹ̀lú ilé àkọ́gbé. Orí omi mo fún wọn lé sí wọ́n ṣàwùtí mo wí o. Àtẹ̀yí tí wọ́n fi bú mi pẹ̀lẹ́ yìí tó jẹ́ pé wọn ò máa rántí fi bú mi tí èmi gan mọ̀. Bá mi ṣe lọ́nà tó rọrùn káyé ó kan sára. Kò kìkì ariwo wọn láyé mi kó di ọ̀tá létí. Jẹ́ kó dànù sí wọn lára kó padà yá pépépé.
Ọlọ́run máa yọ mí nípò
Máa jẹ wọ́n lẹ́gbẹ́.
Ìláyé máa yọ mí nípò
Má máa jẹ wọ́n lẹ́gbẹ́ láyé.
Ohun ọ̀tá mi bá ṣe
Tó bá ṣe tí ire kì í ṣe ní tèmi o.
Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára.
Sára.
Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò má ní jẹ́ ìnira.
Alimubaraku ọba alùbáríkà. Fún mi lálùbáríkà èyí tó pọ̀ rẹpẹtẹ. Irú alùbáríkà tó fún Ṣéhù Adam. Irú alùbáríkà tó fún Ṣéhù Kamal. Alùbáríkà tó fọlọ́hún gbẹ́bẹ̀. Ṣé wọ́n lọ́hún gbẹ́bẹ̀ bàbá wa lọ́ta? Àwọn bàbá yìí kó padà ìṣẹ̀ wọn ò parun. Àwọn ọmọ tán bí sílẹ̀ wọn sì ń jẹ níbẹ̀. Bẹ́mi náà bá dàgbà rèbí tágbà ń rè jẹ́ta lùbáríkà ara mi ra wọn ọmọ. Iṣẹ́ ọwọ́ mi ìfàlùbáríkà sí ọlọ́run. Bálùbáríkà bá wọnú iṣẹ́ èèyàn. Àsìdàbí pé ṣoògùn kò ní yọmọ aráyé. Oore ńlá tó bọ̀ sálẹ̀rù tó jẹ́ kán ṣe à. Jọ̀wọ́ fi ta mí lọ́rẹ̀ àláwùrọ̀ bí.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọ́n lẹ́gbẹ́.
Má jẹ́ wọ́n lẹ́gbẹ́.
Ìláyé máa yọ mí nípò máa jẹun wọ́n lẹ́gbẹ́.
Má jẹ́ wọ́n lẹ́gbẹ́ Ọlọ́run.
Ohun ọ̀tá mi bá ṣe sí ire kí n ṣe.
Nírọ̀rùn ní kò ṣe tèmi.
Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára. Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò má ní jẹ́ ìnira.
Màmá náà sì wà lábí.
Ìlàyé má fi mí sẹ́wọ̀n máa jẹ́ rẹ́jọ́. Allah má fi mí sẹ́wọ̀n máa jẹ́ rẹ́jọ́. Ọba mi má yọ mí lágàn jẹ́ rọ́mọgbẹ́jọ́. Máa pa mí lọ́jọ́ àìpé kí n pẹ́ láyé o. Ìlà ìmọ̀ta mi ló ṣe ìkọjá márùn-ún náà. Bàbá ìsọ̀ṣe mi yálà kò jẹ́ kí n dá pé. Má pa mí lẹ́kún yárọ̀bì ẹ̀rín ni mo fẹ́ o. Pàṣàkálẹ̀ mi yárọ̀bì kò dùn kò ní gbọ́ngàn.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọ́n lẹ́gbẹ́. Ìláyé máa yọ mí nípò máa jẹun wọ́n lẹ́gbẹ́. Ohun ọ̀tá mi bá ṣe sí ire kí n ṣe. Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára. Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò má ní jẹ́ ìnira.
Gbégbàgbọ́ tí mo ní rinlẹ̀ sọlọ́hún wọn bá ńlá. Bí àpáta tó kọjá ohun téèyàn lè fọwọ́ wú. Wọ́n sọ pé ní tó bá nígbàgbọ́ lọ́lọ́hún tó wò. Bẹ́ẹ̀ èyí tó fojú Ayúbà rí kára ẹ̀ tó yá. Àdánwò tó bá Yusufu kó tó lè dolórí. Èyí tó tún bá Yúnúsà àdúrà kan wáyé. Láìláìlá àtàṣubú ànákà. Ìní kúntù mí náà sọ̀lì mí náà. Ṣé ìtò fojú ànábì rí rọ́bà náà wáyé? Lànàbì fi àtọrọ rọ́bà náà àti iná. Fìdúnìyà hasanata wà fil akhirati. Hasanata aláwùgbọ́ àdúrà mi ọlọ́run. Ànábì ti ráyé gbé o fáwọn ọmọlẹ́yìn. Kò má má fẹ́ kárí ṣòro ká tó kànáà àbáyọ ní.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọ́n lẹ́gbẹ́. Ìláyé máa yọ mí nípò máa jẹun wọ́n lẹ́gbẹ́. Ohun ọ̀tá mi bá ṣe sí ire kí n ṣe. Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára. Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò má ní jẹ́ ìnira.
Ohun mẹ́ta ṣá ló wà tẹ̀dá fi ń gbáyé. Owó pẹ̀lú ọmọ àti àlàáfíà. Olówó láyé mọ̀ ṣèmi ló lówó láyé. Fún mi láwọn ọmọ ìdùnnú táyé akànsára sí. Àlàáfíà jíǹkí mi kì í má dá láàrẹ̀. Àtẹ̀yìn olólùfẹ́ mi lẹ̀ sí fàyíyá ń kéwù. Ó ọmọ àlàáfíà dàkún má fi wọ́n wà. Wàlànà bíi Sulaimọ̀nà èyí tó dá lọ́lá. Wàlànà bíi Ádámọ̀ tó bímọ rẹpẹtẹ. Wàlànà bíi Áyùbá èyí tó lọ ń wòsàn. Wàlànà bíi Muhammadu tí gbogbo ayé ń fẹ́. Wá ṣàmì ṣàdúrà mi kó dàṣẹ Ọlọ́run.
Ọlọ́run máa yọ mí nípò máa jẹun wọ́n lẹ́gbẹ́.
Má jẹ́ wọ́n lẹ́gbẹ́.
Ìláyé máa yọ mí nípò máa jẹun wọ́n lẹ́gbẹ́.
Má jẹ́ wọ́n lẹ́gbẹ́.
Ohun ọ̀tá mi bá ṣe sí ire kí n ṣe. Tèmi lọ́nà tó rọrùn káyé ó kan sára.
Tèmi lọ́nà tó rọrùn táyé ó kan sára.
Ohun tọ́lọ́run lọ́wọ́ sí o kò má ní jẹ́ ìnira.
Mo tara mi dúpẹ́. Ọlọ́run tó dá mi.
Fi ń ṣòun re nílé ayé, akàwé akàwé yege. Wọ́n láwọn lè rí ilé ayé ló bá ò bá ní kéwú, àtúnkéwú díẹ̀ níwọ̀nba. Ayé sì fẹnu ẹ̀gàn ẹnu ẹ̀gàn kún wá, báwo bí tán gbégbá o. Ó jẹ́ kí n ké pé ọba tó ní mí pé má fi mí lẹ̀ fún yà jẹ́. Níṣojú àwọn ẹni mi tán fẹ́ wo bí tá ò bá dé, sún mi síwájú Ọlọ́run mi. Jẹ́ ń gúnlẹ̀ ṣebùṣe ìrè ọba tó ní mí.
Ọlọ́run tó dá mi, má fi mí lẹ̀ fún ìyà jẹ. Ibi tọ́rọ̀ mi kù sí, bá mi tún bẹ́ẹ̀ ṣe.
Bí sọ̀rọ̀ mi kù. Àti ráwọn tó ti kọrin tí wọ́n ti kọrin lálùyọ. Aláwa wà láti wọn. Jẹ́kẹ́mi náà ó làálàá àti bí orin kí bàdíkìrì ṣòun rè. Kí n kọrin d'Amẹ́ríkà o. Kí n gba Amẹ́ríkà dé London. Kí n dẹni àpèsìn káàkiri ayé. Ọlọ́run kó wọ́lá mọ́dà mi. Wọ́lá ìgbìyànjú dádì mi. Kó wọ́lá fàmì tó kọ́ mi ní kéwú. Kí n dánmọ̀ àmúyangàn tó fi ń sọ̀rọ̀ ọmọ.
Ọlọ́run tó dá mi, má fi mí lẹ̀ fún ìyà jẹ. Ibi tọ́rọ̀ mi kù sí, bá mi tún bẹ́ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ dákan bá wà wá, tó ní kò sẹ́nìkan àfòun, tó ní bí kò sọ́lá òun, lágbájá òní làlùyọ. Ẹ sọ fún pé bùtùlù ni onítọ̀hún yẹn, ṣóun wà ní abọ́lọ́hún ni. Bọ́lọ́hún bàbá àṣírí ẹ̀, dákun mọ́ pé pàdé ẹ lọ́lẹ̀. Àpadà sí ìtàlí ìkà ó bọ̀ wá dolówó, ló ṣe yẹ ká ṣe jẹ́jẹ́. Lórí ipòkípò tó bàbá rẹ̀, ìwọ tí ó kù díẹ̀ fún. Dákun má ṣe rora ẹ pín, ṣá máa gbọ́kàn lọ́lọ́hun. Má fènìyàn ṣàgbẹ́kẹ̀lé ẹ̀, torí wọ́n lè já ẹ kulẹ̀. Kò sì dákun múra sí ìgbìyànjú, àdúrà ṣe kókó. Kọjú sí Ọlọ́run ọba, máa sọ fún pé Ọlọ́run tó dá mi, wípé má fi mí lẹ̀ fún yà jẹ́. Ibi sọ̀rọ̀ ẹ kù sí ìbá ẹ̀sùn bẹ́ẹ̀ ṣe.
Ọlọ́run tó dá mi, má fi mí lẹ̀ fún ìyà jẹ.
Ọlọ́run tó dá mi, má fi mí lẹ̀ fún yà jẹ́ o.
Ibi tọ́rọ̀ mi kù sí, bá mi tún bẹ́ẹ̀ ṣe.
Bá mi tún bẹ́ẹ̀ ṣe. Mo rántí ìtàn arákùnrin kan, ó ń rí jẹ ó tún bùyàn jẹ. Ṣùgbọ́n nínú ẹbí ẹ̀ òun nìkan ló lọ́wọ́. Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò gbogbo wọn nílẹ̀ ẹni. Kò pẹ́ kò jìyàn ìwà padà. Ó sọ wípé ọ̀run wọ̀hún kò ṣe fáwọn fámìlì mọ́. Lọ́lá ẹ̀ bá ń dínkù o. Ó jáde sí náà bá sọ fún un pé ó ti ṣàṣìṣe. Bọ́lá tó wà lọ́wọ́ ẹ̀ òun nìkan kọ́ ló ní tí gbogbo ẹbí ẹ̀ lọ́lọ́run ọba kò fún. Ó ti ṣe kọ̀ láti ṣòun tó yẹ kó ṣe fẹ́ bí. Lọ́lá ẹ̀ fi ń dínkù o. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú gbogbo ẹbí. Ọlọ́lá ẹbí ìtawà. Ní Aliu Taska ọlọ́mọdé kó relẹ̀ láéláé. Bàbá Àlímọ̀ ọkọ alájà Kìfáyà ọkọ alájà Rúkọ̀yà. Ìmúlẹ̀ Kàmọ́rù Àbíjà. Bó ṣe ṣe fẹ́mi ọmọ, bẹ́ẹ̀ ló ṣe fún dàdí mi. Ọlọ́run ẹlẹ́san, asan ẹlẹ́san oore Taska.
Ọlọ́run tó dá mi, má fi mí lẹ̀ fún ìyà jẹ.
Má fi mí lẹ̀ fún ìyà jẹ Ọlọ́run.
Ibi tọ́rọ̀ mi
Kù sí bá mi tún
bẹ́ẹ̀ ṣe.
Ọlọ́run mi, dákun ṣíjú àánú ẹ̀ wò mí, ẹlẹ́dàá mi, má ṣe dójú àdúrà tì mí. Ààbò rẹ dákun rọ̀jò ẹ̀ sórí mi.
Ọlọ́run mi, dákun ṣíjú àánú ẹ̀ wò mí.
Omi, má ṣe dójú àdúrà tì mí Ọlọ́run.
Ẹlẹ́dàá mi, má ṣe dojú àdúrà tì mí. Ààbò rẹ̀ dákun rọ̀jò ẹ̀ sórí mi.
Ká tó dá lákọlà, ìyá ń kéwú ojú màá ti rí. Àwọn tán sọ pé kí wàá lójú ẹ̀ ti rí. Bóyá kí n pé wọn ò máa ní ìrírí. Ohun tẹ́dá kan kó tó lè ní àṣeyọrí. Bóyá kò béèrè lọ́wọ́ ẹni tí a ti jẹ rí. Tẹ́dá bá kọ̀sùn tó bá ra ẹ̀ nípò olórí, kò lè mọ iyó ohun tó ojú ẹ̀ darí. Lóhun tó jẹ́ pé àwọn kan wá ní láti bọ̀rí kan tó wá dẹni ẹni tí gbogbo ayé fẹ́ rí. Wá ṣàánú mi, Ọlọ́run tẹ́nìkan ò rí. Wọlá bí ẹ ẹni tí gbogbo ayé ṣàfẹ́.
Rí gbẹ̀mí sókè òkín dẹni tí ayé fẹ́ rí.
Ọlọ́run mi dákun ṣíjú àánú ẹ wò mí, ẹlẹ́dàá mi má ṣe dojú àdúrà tì mí, ààbò rẹ̀ dákun rọ̀jò ẹ̀ sórí mi.
Nígbà táwa léwé tá à ń sáré pa fẹ́dẹ̀ ní ńlá, akéwùkàwé gbogbo ẹ̀ka lè dẹ̀ ní ńlá, láláì dẹ̀ mọ́ pé arọ́bì ọba ńlá ló ń fúnra ẹ̀ sọ ẹ̀dá adìyẹ ní ńlá. Ìwé kọ́ rárá ló ń jẹ́ kéèyàn ó dẹ̀ ní ńlá, àti rẹ̀ ní tí ó kàwé gboyè ńláńlá tó sì jẹ́ wípé ó ń bàṣà fáwọn ẹni ńlá. Àánú Ọlọ́run ló mú ní láláì sí lálá, ìwé kọ́ rárá, kódà kì í ṣọpọlọ ńlá. Ẹni tó wọlá ló ń fún lẹ́bùn ó dẹni ńlá. Ọlọ́run jọ̀wọ́ wákà mí yẹ máwọn ọlọ́lá, wá gbé mi gòkè láàrin àwọn ọlọ́lá. Wọlá orúkọ rẹ yákẹ́bírù ọba ńlá, wọlá nàbí yẹ Muhammadu oníṣẹ́ ńlá.
Ọlọ́run mi dákun ṣíjú àánú ẹ wò mí, ẹlẹ́dàá mi
Ṣàánú mi Ọlọ́run rẹ̀ tí fàṣùwà ọkùnrin.
Ààbò rẹ̀ dákun
Dàbò rẹ̀ bò mí Ọlọ́run ọba. Ọlọ́run ọba, ìwọ nìkan ló lè mẹ́dà ṣe ohun tẹ́dà fẹ́, ìwọ ló lè jẹ́ kó ṣeé ṣe nílẹ̀ ayé tàwa yìí. Kò màmá sí abániṣe tó kọjá rẹ̀, ìwọ mà ní abániṣe, kò sóhun tó ń díwọ́ àdúrà tó kọjá ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ mi, má fi bí mi jẹ́ ń ráyè ṣe. Àwọn wòlíì àtàwọn adáhùn ṣe bẹ́ẹ̀ dábàá lọ bá wọn wá padà sọ́dá bá níṣe túlì jàlálì wọ́n wí pé kó wá bá wọn ṣe ìyáǹkẹ́wùlẹ̀ ti fà bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe ìṣe mo wá dojúkọ ẹ. Ọba ńlá tó ń bẹ̀dá ṣe kọ̀rọ̀ mi má nira, ìlà yìí wá bá mi ṣe kí n rí sájé ṣe, ìlà yìí wá bá mi ṣe kí n tẹ̀síwájú, ìlà yìí wá bá mi ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ìlà yìí wá bá wa ṣe fẹ́nu ẹbí tí ẹ pè láyìí wá bá mi ṣe.
Ọlọ́run mi dákun ṣíjú àánú ẹ wò mí, ẹlẹ́dàá mi má ṣe dojú àdúrà tì mí, ààbò rẹ̀ dákun rọ̀jò ẹ̀ sórí mi.
Ẹ pè mí lórúkọ tó pè mí káwọn ayé lè mọ̀ mí o.
Lẹ́tí bá tún ní súná ìyá ń kéwù náà mọ̀ mí sí.
Ìlérí Olúwa láyé mi Ọlọ́run jẹ́ ó wá sí múṣẹ. Ẹ pè mí o, ẹ pè mí à, ẹ pè mí o, ẹ pè mí à, ẹ pè mí lórúkọ tó pè mí káwọn ayé lè mọ̀ mí kéwú.
Lẹ́tí bá tún ní súná ìyá ń kéwù náà mọ̀ mí sí. Ìlérí Olúwa láyé mi Ọlọ́run jẹ́ ó wá sí múṣẹ.
Adúpẹ́ dúpẹ́ gbogbo èyí tẹ́ ń fẹ́ wá. Adúpẹ́ dúpẹ́ gbogbo èyí tẹ́ ń ra orin wa. Bí ó bá sẹ́yìn kò má lè sá wa. Lára mú wọn mọ̀ rí ayò nìtàn ní ilé gbogbo wa.
Adúpẹ́ dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ wá.
Adúpẹ́ fẹ́yìn olóore.
Adúpẹ́ dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ra orin wa.
Mi ò ní jọra mi lójú lẹ́sìn fásitì ìyá ń kéwù.
Lọ́lá mú ọmọ èrè ayọ̀ nìtàn nílé gbogbo wa.
Òkì bàbá mi Mọ̀lánà Ṣéhù Nasiru àfihàn lọ́tà mú sí gbogbo Àwòrì Alájí Sábìkì mi Àìná Aládì bàbá ìbejì ṣífì máàmù gbogbo ọ̀tá